Ó mà ṣe o, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn pa ọlọ́pàá kan lẹ́kọ̀ọ́. Níṣẹ́ ni ìdàrúdàpọ̀ bẹ́ sílẹ̀ lágbègbè Ìjànikin nípìnlẹ̀ Èkó lálẹ́ ọjọ́ Àìkú Sannde ọjọ́ 23 oṣù keje ọdún yìí, látàrí báwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan ṣe bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè tí wọ́n sì tún padà wàá pa ọlọ́pàá kan. Ọlọ́pàá tí wọn ò tí ì mọ orúkọ ẹ̀ yìí ni wọ́n ló ń ṣiṣẹ́ ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Zone 2 Oníkan nípìnlẹ̀ Èkó, ṣùgbọ́n tó ń gbé ní Ìjànikin níjọba ìbílẹ̀ Ọ̀jọ́ọ̀ nípìnlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, ọkùnrin ọlọ́pàá náà kò tí ì rìn jìnnà púpọ̀ sílé ẹ̀ tó ti ṣẹ̀ṣẹ̀ jáde táwọn géńdé bíi méje kan tí wọ́n ló ṣeé ṣe kí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn Àyè ìyàbò. Aláṣíà bus stop níjànikin ni wọ́n ní wọ́n ká ọkùnrin agbófinró náà mọ́ ní nǹkan bíi aago 9 alẹ́ ọjọ́ Àìkú Sannde ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ nǹkan tó dà wọ́n pọ̀ tí wọ́n fi da àáké bo ọkùnrin náà lágbárí tí wọ́n sì ṣá yánkanyànkan títí tẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀. Àwọn èèyàn kan lágbègbè náà ní àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ọ̀hún ti ní ìkùnsínú pẹ̀lú ọ̀rẹ́ ọlọ́pàá tí wọ́n pa yìí tẹ́lẹ̀. Wọ́n ní nítorí ọ̀rẹ́ ọ̀hún kì í fojú re wo àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, gbogbo agbègbè náà ló sì mọ̀ ọ́ sí kò gbèrègbè tó bá di ọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Ọ̀rẹ́ yìí ni wọ́n ní ọ̀rọ̀ kan ṣe bí ìjà láàrin òun pẹ̀lú àwọn ọkùnrin míì, ó sì ṣeé ṣe kó jẹ́ torí ẹ̀ ni wọ́n fi pa ìǹspẹ́kítọ̀ ọlọ́pàá tí wọ́n padà ṣekú pa òun. Gẹ́gẹ́ bí ẹnìkan tọ́rọ̀ náà ṣojú ẹ̀ ṣùgbọ́n tí kò fẹ́ kí wọ́n dárúkọ òun ṣe wí, ó ní jẹ́ẹ́jẹ́ ni kálukú ń bá ọrọ̀ ajé ẹ̀ lọ lálẹ́ ọjọ́ náà nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́rọ̀ ìbọn tàkòtàkò. Wọ́n ní bó ṣe di pé oníkálukú ń sá gìlàgìlà láti sá àsálà fẹ́mi ẹ̀ nìyẹn. Ó ní orí ọlọ́pàá yẹn ni wọ́n láwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn da àkébò, wọ́n sì pa á sí ọ̀kánkán ibi tí wọ́n ká a mọ́ gan-an ní nǹkan bíi aago 9 alẹ́ níbi ibùdókọ̀ Aláṣíà Ìjànikin yẹn ni. Níṣẹ́ làwọn ọmọkùnrin kéékèèké ládùúgbò ń sá lọ kí wọ́n má bàa ṣì wọ́n mú mọ́ àwọn tó pààyàn. Jìnnìjìnnì tó bolẹ̀ mú kí àwọn ọlọ́pàá pàápàá tètè palẹ̀ mọ́ lálẹ́ ọjọ́ náà. Nígbà tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, agbẹnusọ ọlọ́pàá nípìnlẹ̀ Èkó Benjamin Hundeyin ní ọwọ́ àwọn ti tẹ afurasí kan, Sunday Ìgbòrò, tí ìnagijẹ ń jẹ́ Àṣìlẹ̀, àwọn sì ti ń ṣakitiyan láti mú àwọn yòókù tí wọ́n ti fẹsẹ̀ fẹ́ ẹ. Bákan náà ló ṣàlàyé pé lóòótọ́ làwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn bá ọ̀gá ọlọ́pàá kan fa wàhálà lálẹ́ ọjọ́ Ẹtì Friday ọjọ́ 21 oṣù keje ọdún yìí. Díẹ̀ lára àwọn tí wọ́n ní fàǹfà pẹ̀lú ọlọ́pàá tó jẹ́ ọ̀rẹ́ sí ẹni tí wọ́n pa ní Lukú Sigi Sulaimon tí wọ́n ń pè ní Struggle, Rafiu Dauda tó ń jẹ́ Stone, Saheed tí ìnagijẹ ń jẹ́ Phobia, Rasheed Balogun tí wọ́n tún mọ̀ sí Africa, Udeme tí ìnagijẹ tiẹ̀ ń jẹ́ Doctor, Wálé Joseph tí wọ́n ń pè ní Elemọ́, Charles tóun jẹ́ A4 àti Àṣìlẹ̀ tó ti wà lákàtà àwọn ọlọ́pàá báyìí. Ó ní àwọn kan ni wọ́n wá sí tẹ̀sán láti wá ṣàlàyé pé àwọn ọmọkùnrin kan bá ọlọ́pàá tó ń ṣiṣẹ́ ní àgọ́ Zone 2 jà lálẹ́ ọjọ́ Friday àti pé wọ́n ti lọ́ọ́ ṣa ara wọn jọ, wọ́n sì ti fi àáké ṣá ọlọ́pàá kan tó jẹ́ ọ̀rẹ́ ẹni tí wọ́n bá ní ìjà pa sí oríta Aláṣíà. Ọ̀gá ọlọ́pàá tẹ̀sán Ìjànikin CSP Afọlábí Kazeem tó kó àwọn agbófinró sòdí láti ṣàbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ náà, àmọ́ òkú ọlọ́pàá náà ni wọ́n bá nílẹ̀ẹ́lẹ̀. Ó ní bó tilẹ̀ jẹ́ pé àwọn afurasí náà ti na pápá bora, àwọn rí ẹnìkan mú nínú wọn. Bákan náà ni wọ́n tún bá àdá lóríṣìíríṣìí nínú ilé àwọn tó ti sá lọ ọ̀hún. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.